Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún ẹni mímọ́ Ísírẹ́lì. Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi mà. Òní ló pé ọjọ́ 10, 10 days, tí mo ti wà nínú ilé àlùà, tí mo ti wà nínú yàrá àdúrà, láì jẹ, láì mu, láì fi epo kún ẹnu, láì fi iyọ̀ kún ẹnu, láì fi ata kún ẹnu. Ǹjẹ́ mo fi àṣẹ èní tí ń ṣe ọjọ́ 10, mo fi sọ àsọtẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni mo fi gbàdúrà fún wa ẹ̀dá alààyè tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí nínú oṣù kẹta tó wọ̀ yìí, lórúkọ ti Jésù Násárẹ́tì, ó máa rí àánú gbà. Lórúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì, nítorí pé èní jẹ́ ọjọ́ 10 tí mo ti wà nínú àìjẹ àti àìmu, tí mo ti wà nínú àìjẹpo, àìjata àti àìjẹyọ̀. Mo fi àṣẹ àìjata, àìjẹyọ̀ sọ sínú ayé ìwọ ìránṣẹ́ yìí. Bó o bá rí àmì mẹ́ta tẹ̀ lábẹ́ àdúrà yìí, tó lè claim àdúrà yìí, mo rán ọ̀rọ̀ jáde o lọ sí ìlà oòrùn, mo rán ọ̀rọ̀ ẹnu mi jáde lọ sí ìwọ̀ oòrùn, mo rán ọ̀rọ̀ ẹnu mi jáde lọ sí àríwá, mo rán ọ̀rọ̀ ẹnu mi jáde lọ sí gúúsù, mo rán ọ̀rọ̀ ẹnu mi jáde lọ sọ́dọ̀ ìwọ ẹ̀dá alààyè ọkàn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Bó o bá lè fi àkókò rẹ ti àmì lórí àdúrà yìí, ó gbà mí gbọ́, ó gbà mí gbọ́. Ohun tí mo sọ ni wípé èní ọjọ́ 10, oṣù yìí máa ka ire fún ẹ. Nínú oṣù kẹwàá, nínú oṣù kẹta yìí, Olúwa alààyè sọ fún mi pé Olúwa ní oṣù yìí máa san àwọn ènìyàn gan. Olúwa sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ gbèsè ni Ọlọ́run máa jẹ́ kí olóhùn Ọlọ́run máa bá wọn san gbèsè tí wọ́n jẹ. Olúwa sọ fún mi pé nínú oṣù kẹta yìí, àwọn nǹkan wọ́n ń retí nǹkan kan lọ́wọ́ ìjọba. Olúwa ní wọ́n máa rí nǹkan yẹn gbà látọwọ́ ìjọba. Mo rí pé àwọn kan fẹ́ gba ìwé ìgbélùú, wọ́n dẹ̀ ti wà lórí ẹ̀. Olúwa sọ fún mi pé wọ́n máa gba èsì ayọ̀ nínú oṣù kẹta tá a wà nínú rẹ̀ yìí. Olúwa sọ fún mi pé àwọn kan wọ́n fẹ́ bímọ, wọ́n ń wá oyún. Ṣùgbọ́n Olúwa sọ fún mi pé nínú oṣù kẹta yìí, a máa ṣí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ní inú, a máa ṣí wọn nínú. Ìkìlọ̀ tó wà níbẹ̀ yẹn ni pé dákun torí tọlọ́run. Ìwọ arábìnrin tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ nínú oṣù yìí, ọkùnrin tó bá mọ̀ pé o ò lè lóyún fún, tó bá mọ̀ pé o ò lè bímọ fún, dákun má jẹ́ kó bá ẹ sùn. Nítorí pé Olúwa sọ fún mi pé áńgẹ́lì tí ń pín ọmọ, ó sọ̀kalẹ̀ nínú oṣù kẹta yìí, ó dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní pín ọmọ. Afọ́jú sì ni áńgẹ́lì yìí o. Kò mọ̀ bóyá ẹnìkan kéré, tínrín, kò mọ̀ bóyá ẹnìkan tóbi, kò mọ̀ bóyá ẹnìkan sanra. Lórúkọ Jésù, áńgẹ́lì tí ń pín oore, áńgẹ́lì tí ń pín àánú, áńgẹ́lì tí ń pín oore, áńgẹ́lì tí ń pín àánú, áńgẹ́lì tí ń pín oore tí ń jẹ́ Yá Jubril, Yá Jubril, Yá Jubril tó máa ránṣẹ́ ayọ̀, tá a máa rán níṣẹ́ lórúkọ Jésù nínú oṣù yìí. Mo fi ọ̀pá àwọn wòlíì sọ tẹ́lẹ̀, a máa ránṣẹ́ ayọ̀ sí ọ. Lórúkọ Olúwa, a máa ránṣẹ́ ayọ̀ sí ọ. Èní ló pé ọjọ́ 10 tí mo ti wà nínú àìjẹ àti àìmu. 21 days ní ìrìn àjò yìí. Ṣùgbọ́n Olúwa fún mi lórí ọ̀fẹ́ láti gbàdúrà fún àwọn ènìyàn. Olúwa fún mi ní ìyọ̀ǹda láti fi ẹ̀mí ṣọ́nà fún àwọn ènìyàn. Àǹfààní sì wà, ìwọ náà sì lè bá mi fi ẹ̀mí rìn. Ó sì kù 11 days tí máa lò nínú yàrá àdúrà yìí kí n tó jáde. Lórúkọ Jésù Násárẹ́tì, oṣù yìí máa sàn ẹ́. O ò ní kíkò jíjí. Olúwa ní kí n sọ fún gbogbo àwọn ọkùnrin pátápátá, gbogbo ọkùnrin pátápátá wípé nínú oṣù yìí kí wọ́n kíyèsára o. Olúwa ní kí wọ́n kíyèsára, kí wọ́n má bàa lu mágùn lára obìnrin. Lórúkọ Jésù, ò ní lu mágùn o. Mágùn ayé ò ní mú ẹ o. Àlàáfíà ní fún ọmọ Ọlọ́run. Ó ti dára fún ẹ. Share àdúrà yìí ní ìgbà 10 sínú àwọn gúùpù tó bá wà. Bí o ti ń share àdúrà yìí, mo sọ tẹ́lẹ̀, èyí tí mo ti sọ lónìí ó máa kàn ẹ́ lára. Torí tí afẹ́fẹ́ bá fẹ́, ó máa kan igi oko lára. Ẹ̀fùlẹ̀fùlẹ̀ ráìjà lórúkọ afẹ́fẹ́. Lórúkọ Jésù, ó máa kàn ẹ́ lára. Ó dẹ̀ ti rí àánú gbà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àṣẹ ń tẹ̀dùmarè.